Àgọ́ ṣàṣà, àgọ́ ṣàṣà, àgọ́ ṣàṣà o. Mélòó lára mi tí wọ́n gorí àpèrè ọ̀rọ̀ tí wọn ò ní lè kára wájú. Ẹ̀kọ́ àti làákàrà wájú. Kíkí wa jẹ́ kan lára àwọn àmì ìdánimọ̀ wa nílẹ̀ Yorùbá káàárọ̀ òjíire. Gbogbo ẹ̀yin olólùfẹ́ àdìtú ọ̀rọ̀ Olódùmarè, gbogbo ọmọlẹ̀ Yorùbá àti gbogbo àgọ́ ṣàṣà o, Ànàgó, Yewa, Àwórì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo kí yín o, ẹ kú ojúmọ́, ojúmọ́ ayọ̀ ni fún gbogbo wa. Ire lójú owó ń rí o. Ìbéèrè ó pọ̀ nínú apá kẹjọ yìí lọ́wọ́ àwọn àgbà méjì ni o. Àmọ́ àgbà apá kan ni wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ nínú apá kẹjọ yìí. Bọ́ bá dinú apá kẹsàn-án, wọ́n mọ̀ mẹ́nu lé àgbà kejì àtapá kejì. Kọ̀síkú tí ọ̀pá àgbà tá à ní bápo lórí ẹ̀ ń bẹ́ o. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ẹyẹ méjì tí ò gbọ́dọ̀ bá wọn jáṣà láyéláyé fábàdà. Mo tún ti dé, ẹ wá nǹkan fìdílé. Bàbá Akíìmù Àdìgún Sokopao, bàbá àlú àgọ́ ṣàṣà, àní wáńtì láṣẹ Èdùmàrè, bàbá gbogbo Yewa làǹdì, bàbá gbogbo Òpókíà, Alhaji Fatai Isiaka Ajibola, yọmọjú yín ṣe ẹ̀ ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀, ipa ayé ọ̀ní kayín láṣẹ Èdùmàrè. Ọ̀gá àlú àgọ́ ṣàṣà nù. Ẹ dákun o, bẹ́ẹ̀ bá ti bí wa ńgbà táwa bá ń bẹ ń kékeré, ẹ̀yin lẹ̀ mọ́ sọ pé ọmọdé yìí, ọ̀yá mọ́ lọ bẹ̀rù, ọmọdé yìí ṣe nǹkan báyìí, ọmọdé yìí ṣe nǹkan báyìí, mọ́ ṣe nǹkan báyìí, a sì gbọ́dọ̀ gbọ́ sí yín lẹ́nu ni. Àmọ́ bọ́ bá táàyè kan, bẹ́yìn náà bá ti dàgbà, táwa náà ti tójú bọ́, àwa ń lókù tá a mọ̀ ní, "À, bàbá, ẹ má lọ bẹ̀rù, ẹ má ṣe báyìí, bólódùmarè ti dálé ayé nu." Àwọn bọ́ ọ̀rọ̀ tí ń bá sọ, ẹ dákun, ẹ wò ó pọ́mọdé ni mí o, àmọ́ ọmọdé tèmi náà, adìẹ ti dáyé pẹ́, orí ẹ̀ ní ọ̀kan tó bí. Ní tí ń bá sọ, ẹ dákun, ẹ gbà bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀, ẹ dákun. Kí ló wá dé tẹ̀yin àgbà méjèèjì fi wá ń sọ̀rọ̀ bí èwe? Bàbá Akíìmù Àdìgún tí gbogbo ayé mọ̀ sí Sokopao, bàbá ọba apá kejì nù. Ẹ má bínú pé mo bá yín lóyè, mo pè yín lórúkọ. Ẹ dákun bàbá, ẹ jẹ́ n rán yín létí nǹkan kan. Bóyá lẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ń bẹ tó jẹ́ pé orúkọ tẹ́ ẹ ti ń build for the past 50 years, wọn ò kọ̀ kókó náà ó bàjẹ́ láàrin 24 hours. Bóyá lẹ sì mọ̀ pé ntọ́pọ̀lọpọ̀ ó jẹ látàbẹ́ yín kò ní jẹ́ kí wọ́n lè sòótọ́ ọ̀rọ̀ fún yín bàbá. Bàbá o, bóyá lẹ sì mọ̀ pé àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n ti ń ṣiṣẹ́ lábẹ́ yín tẹ́lẹ̀, àbí tí wọ́n sì ń ṣiṣẹ́ lábẹ́ yín, tó jẹ́ pé wọ́n mọ̀ ṣe nǹkan míì ń ta, bí wọ́n bá ṣe ń ta, bó bá jẹ́ nǹkan tí ò da, ẹ̀yin lẹ ṣe nu ni. Àwọn èèyàn sọ pé ọmọ bàbá Sokopao ni, bàbá ń lọ ránṣẹ́. Olódùmarè ọba ti kẹ́ yín o, ó ti gẹ̀ yín, ó sì ti fún yín ní gbogbo ohun tẹ́ ẹ béèrè fún lọ́wọ́ Olódùmarè. Owó ń bẹ, aya ń bẹ, ọmọ ń bẹ o, iyì ńlá láwùjọ, àlàáfíà àti ìfọkànbalẹ̀, gbogbo ẹ̀ ń lo Olódùmarè ọba ti fi ta yín lọ́rẹ lọ́fẹ̀ẹ́ lófò. Ṣé ẹ mọ̀ pé ó kọ tẹ́ ń jẹ́ yìí Sokopao kò gbọ́dọ̀ torí tiyín bàjẹ́, kò sì ní dá kí wọ́n tàgé orúkọ yín mọ́ tí ò dáa. Ẹ jẹ́ ń lọ sórí ọ̀rọ̀ Nàfíù Amósùn tó jẹ́ pé ikú Nàfíù Amósùn gangan ń lọ fa yánpọnyánrin lágọ̀ọ́ ṣàṣà. Kọ́dà ọ̀rọ̀ náà sì ń bẹ ńlẹ̀, ń sì ń bẹ lọ́kàn àwọn èèyàn. Ṣé ẹ mọ̀ pé lọ́dọ̀ àwọn èèyàn kan ọgbẹ́ ọkàn ni Nàfíù Amósùn tá ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọ̀fọ̀ ọmọlẹ̀ sáyé, ọmọdé ń gbogbo wọn, ọ̀fàyálẹ̀ sáyé, aya rẹ̀ sì ń ṣọ́gù bí ó ṣe tọ́jú àwọn ọmọdé sí, kò sólùrànlọ́wọ́, ó sì fòbílẹ̀ sáyé lọ. Ẹni tí ń tọ́jú àbúrò, tí ń tọ́jú aya, tí ń tọ́jú ọmọ, tí ń tọ́jú òbí, ń tún ṣe fẹ́bí, ń ṣe fara, ń ṣe fọ́rẹ̀ẹ́, ń ṣe fáládùúgbò. Irú èèyàn bẹ́ẹ̀ ni Nàfíù Amósùn gẹ́gẹ́ bí ìwádìí tèmi kó tó di pé ikú òjijì wọlé tọ̀. Bàbá Akíìmù Àdìgún Sokopao, ẹ dákun, nínú ìwádìí tá a gbọ́ àti ìwádìí tá a rí, a rí gbangba gbangba pé àtọ̀dọ̀ yín gangan náà ni ikú ọmọkùnrin ọ̀hún ti wá. Lóòótọ́, gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, tẹ́ ẹ bó níwèé ìròyìn sọ, ní tẹ́ ẹ sọ nínú ẹ̀ ni pé ẹ̀yin kọ́ ń lẹ fọwọ́ ara yín pa Nàfíù Amósùn. Òótọ́, ọ̀dìlé yín ń ló yìnbọn pa, àmẹ́yìn kọ́ àgbà, torí èmi ò tí ì rí fọ́nrán ibi tí ẹ ti múbọn lọ́wọ́ tẹ́ ẹ ti yìnbọn fún. Wọn ò sì tí ì rí fọ́nrán ibi tẹ́ ẹ ti mọ́bẹ tẹ́ ẹ ti gún lọ́bẹ, gẹ́gẹ́ bí àwọn tá a tún gbọ́ látẹnu apá kejì. Ẹ jẹ́ á gbà pé ẹ̀yin kọ́ ń lẹ pa, àmọ́ chief security officer yín, ọ̀dìlé yín ń lọ pa. Bọ́ bá sì ti jẹ́ ọ̀dìlé yín lọ pa bàbá, ó pa sí yín lọ́rùn ni. Ìdí tèmi fi sọ bẹ́ẹ̀ rèé o bàbá o.
Ẹjọ́ wà ń bẹ̀ ńgbà tó pa ni. Torí inú ọ̀rọ̀ yín, a gbọ́ pé ẹ lọ sábẹ́kúta ni nítorí pé gómìnà pé apá kìíní àtapá kejì ńgbà náà. Pé kẹ́ ẹ lè yanjú ọ̀rọ̀ náà kí wọ́n lè mọ ẹni tí wọ́n gbọ́ pa àṣẹ fún. Ṣé ẹ mọ̀ pa àti sọ tẹ́lẹ̀ pé ìwé di méjì níwájú gómìnà? Ọjọ́ yìí gangan náà lọ́jọ́ tí wàhálà wá ṣẹlẹ̀. Ọjọ́ yìí lọ́jọ́ burúkú, èṣù gbomi mu. A gbọ́ pójú ọ̀nà ńlẹ̀ ti pàdé Nàfíù Amósùn, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe dúró tí Nàfíù Amósùn náà ṣe dúró pẹ̀lú orí ọ̀kadà tó wà, tó jẹ́ wípé ẹ wá jọ fìjà pẹ́ ta, ó yé Olódùmarè ọba, àmọ́ kò yé ẹ̀dá kankan. Ṣé ẹ mọ̀ pé báwọn èèyàn tí bẹ́ńbẹ́ bá ti gbúròó bọn kà á, kódà kójú mọ́ ríbi ni, gbogbo ara lògùn ẹ̀. Nígbà tá a gbọ́, ní tá a gbọ́ ni pé ìgbà tí wọ́n gbúròó bọn torí páwọn èèyàn bẹ́ńbẹ́ ńjọ́ náà lọ́hùn, bí wọ́n ṣe gbúròó bọn kà á, kódà ṣe ló ní kálukú júbà ehoro, gbogbo wọn ló ṣàwọgbó. Kò sẹ́ni tá a lè sọ pé ó lè rìkọ́ọ̀dù tó ṣẹlẹ̀. Àmọ́ ńgbà tí wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò láwọn tí ń bẹ́ńbẹ́, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ń yọjú, àwọn rí tí bàbá Sokopao tó yìnbọn, tó sì tún mọ́bẹ tó tún gun, àmọ́ kò sẹ́rí àrídánilójú tó dáńtọ́ o. Ẹ jẹ́ á gbà pé bàbá o, ẹ̀yin kọ́ ń lẹ pa, ọ́dìlé yín ni, àmọ́ ẹ wà ńbẹ̀ ńgbà tí ọ́dìlé yín ò fi yìnbọn fún. Èmi ṣàwọn iṣẹ́ ìwádìí kan ní tilẹ̀ tó lódùmarè. Àwọn kan bẹ tí mo padà ṣèwádìí lẹ́nu wọn wípé bàbá Sokopao irú èèyàn wo ni? A gbọ́ pé bàbá ń lọ pa Nàfíù níwájú Olódùmarè ọba táyé pè jẹ́rìí rọ́. Ẹni tí mo béèrè lọ́wọ́ ẹ̀, ó jẹ́ni tóun àti bàbá Sokopao yìí sọ̀rọ̀ rárá. Kódà ara àwọn apá kìíní ló wà, àgbàlagbà sí ni. Ó jẹ́ mọ̀ mọ̀ pé òun àti bàbá Sokopao àwọn ò jọ sí lórí ọwọ́ o ní tilẹ̀ tọ́lọ́hun. Ó tún búra sí gan pẹ̀lú. Ó ní tilẹ̀ tọ́lọ́hun àwọn ń jà, àmọ́ òun ò lè róòtọ́ ọ̀rọ̀ ńlẹ̀ kó mọ̀ sọ. Ó ní bàbá Sokopao ò lè dá ikú pa débi pé yóò pààyàn. Ó lóun mọ̀ dáadáa, òun súnmọ́, òun ló ń bá bàbá Sokopao rìn jù. Ó ní kò lè dékú pa débi pé yóò pààyàn. Ọ́ọ̀dìlé ẹ̀ ní ọ̀pá lóòótọ́. Ó nítorí bàbá yìí kó múbọn kó dédé kọjú ẹ̀ sí èèyàn kó pa. Ó lóun mọ irú èèyàn tó jẹ́, kò lè ṣe. Ó láwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lè ṣe mẹ́wàá o. Ó ní ṣùgbọ́n bàbá yìí ò lè ṣe irú ẹ̀. Ó mọ̀ dájú. Torí ibi téèyàn ò sí, Olódùmarè ọba ń bẹ ńbẹ̀ o. Ẹ wá jẹ́ ń sọ o. Bàbá o, ṣẹ wá mọ̀ pé àwọn nǹkan kan ń bẹ tó yẹ kẹ́ ẹ ti ṣe. Èmi ò kọ́ yín o. Àmọ́ gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, ṣé ẹ mọ̀ pé ẹni tí wọ́n pa yìí, ó níyàwó sì bímọ? Ṣé ẹ mọ̀ báyà àtọmọ ẹ ṣe ń lífù láti ìgbà náà? Ó yẹ kó láwọn ìrànlọ́wọ́ ńlá, àwọn nǹkan ńlá kankan tẹ́ ṣe fún fámìlì wọn. Ẹ kọ́kọ́ gbàgbé ń pa ọ̀rọ̀ ilé tí wọ́n jóná. Ṣé ẹ mọ̀ pé mi ó ṣe pàtàkì ju dúkìá lọ? Mo wá láwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín kí n tó fò gàtà, kí n tó fò sórí àwọn apá kìíní lọ́dọ̀ bàbá Alhaji Fatai Isiaka Ajíbọ́lá. N ó fò sọ́dọ̀ wọn, n ó sọ tọ̀dọ̀ wọn. Tí n bá sọ tán, n ó wá bọ́ sínú ọ̀gbagadì ètò tó bá kù. Ẹ̀yin olólùfẹ́ Àdìtú o, níbi ọ̀rọ̀ dé dúró yìí, èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè nílò support yín fún àwọn prógráàmù mi tí mo ti bẹ̀rẹ̀ àtàwọn tó tún kù tí wọn ò tí bẹ̀rẹ̀, torí mo láwọn ètò tó pọ̀ ńlẹ̀ o. Irú gbogbo àwọn ètò tí mò ń ṣe yìí, ó yẹ kó ní àwọn fídíò kan tí wọ́n máa fi síta gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mi ìṣó. Àwọn fídíò pọ̀ tá a lè fi síta, àti pé ọ́díò wa ó kù díẹ̀ káàtó. A nílò láti boost ẹ̀ pẹ̀lú àwọn nǹkan kan. A nídìí àwọn gájẹ́ẹ̀tì kan láti fi ṣàwọn iṣẹ́ yìí. A sì ń lọ káàkiri ni láti orílẹ̀-èdè kan sórílẹ̀-èdè kan. À ń lọ láti ìletò dé ìletò, pàápàá jùlọ àwọn ọba aládé nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí. Irú ọ̀rọ̀ àgọ́ ṣàṣà yìí, àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó kan pọ̀ ńlẹ̀ o, tó jẹ́ pé wọ́n padà fi síta. A máa nílò support yín láti fi ran prógráàmù yìí lọ́wọ́ àtàwọn ìrírí ayé tá a ti kó sílẹ̀ tá a fẹ́ bẹ̀rẹ̀ sí ní tú síta lọ́kan òjọ̀kan. A sì wà lórí prógráàmù yìí bá a bá ṣe ń ṣe live láàmú drop àwọn prógráàmù oríṣiríṣi tó jẹ́ pé kò sígbà tẹ́ dé kànnì yìí tẹ́ ní bá àwọn nǹkan tó jẹ́ pé àwòmọ́ lè lọ ní àgbọ́ mọ́ lè yín kúrò ńbẹ̀. Ẹ support wa. WhatsApp number wa ìní ń bẹ níbẹ̀ wọn. Bẹ́ẹ̀ bá ti WhatsApp wa, bẹ́ẹ̀ bá sì fẹ́ pè wá direct call ni ńbẹ̀ ńbẹ̀, ẹ pè wá. Láì sẹ́yìn kò sémi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè. N ò ní bẹ́nikẹ́ni chat private. Àmọ́ ẹ bá fẹ́ ràn Àdìtú lọ́wọ́, ẹ WhatsApp mi.
Olódùmarè ọba ò ní padà lẹ́yìn yín. Kétò yìí ó lè mọ lọ bó ti yẹ kó lọ ní o. Apá kẹsàn-án bọ̀ lọ́nà. Ojú tẹ́ fi ń wò mí yìí, ojú yín ò ní tapa ò bíi popcorn. Àgbọ́yà ò sì ní fetí yín ṣe bùgbé ayọ̀ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o,